Ọmọ Nàìjíríà yìí ti há o, oògùn olóró ló gbé lọ sí India. Àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè India ti fọwọ́ òfin mú ọmọ orílẹ̀-èdè wa kan, David Okpara, àti ọmọ orílẹ̀-èdè Ghana méjì, David Naa àti Emmanuel Owusu. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn mẹ́ta ọ̀hún ni pé wọ́n ń ṣòwò egbòogi olóró kokéènì láàrin ìlú, èyí tí wọ́n sọ pé ó lòdì sófin orílẹ̀-èdè náà pátápátá. Aláròye gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 10 oṣù kejì ọdún 2024 yìí ni àwọn agbófinró orílẹ̀-èdè ọ̀hún fọwọ́ òfin gbá wọn mú níbi tí wọ́n ti ń lọ fún iṣẹ́ ibi tí wọ́n ń ṣe níbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Mayur Phase 3 nílùú Delhi lórílẹ̀-èdè India, DSP Amit Kaushik, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 11 oṣù kejì yìí, sọ pé òwúyẹ́ kan tó mọ̀ nípa iṣẹ́ burúkú táwọn ọ̀daràn ọ̀hún ń ṣe láàrin ìlú ni wọ́n wá ta àwọn lólobó, táwọn sì tara ṣàṣà lọ dènà dè wọ́n lásìkò tí wọ́n ń gbé egbòogi olóró ọ̀hún lọ sígboro. Ọwọ́ tẹ ọ̀gbẹ́ni David Naa àti Emmanuel Owusu pẹ̀lú egbòogi olóró kokéènì tí wọ́n bá lọ́wọ́ wọn. Àwọn méjì ọ̀hún ló mú àwọn ọlọ́pàá lọ síbi tí David Okpara wà, tí wọ́n sì tún fọwọ́ òfin gbá òun náà mú. Ìwádìí táwọn agbófinró orílẹ̀-èdè ọ̀hún ṣe nípa ọmọ Nàìjíríà yìí fi hàn gbangba pé ọdún 2018 ló dé sórílẹ̀-èdè India. Gbàrà tó dé, agbègbè kan tí wọ́n ń pè ní Mumbai ló ń gbé kó tóó di pé ó wáá gbé nílùú Tughlakabad lọ́dún 2019, níbi tí ó ti kọ́kọ́ ń ṣòwò egbòogi olóró kokéènì rẹ̀. Nígbà tó yá ló bá tún kó ẹrù rẹ̀ ló lọ sí ìlú Delhi níbi tí wọ́n ti mú un báyìí. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún ní àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ọ̀rọ̀ àwọn ọ̀daràn náà, táwọn sì máa fojú wọn balẹ̀ ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.